Nàìjíríà dé báyìí, níbi tó lẹ́sìn kẹ́dé tó sàmáǹgà dé báyìí lọ́wọ́ yìí, oníkálukú báyìí àwa wá negotiator tiẹ̀. Ẹ o ọlọ́mọ ìpè pé ìjọkànjọkàn everybody á jí, á rí wípé nílẹ̀ Yorùbá wọ́n ti da àwọn dé oníkálukú, wọ́n ti jí everybody gbé. Àwọn kan máa wá dìde nílẹ̀ Yorùbá pé negotiator làwọn náà o, àwọn náà fẹ́ bá ìjọba sọ̀rọ̀, iye tó máa fi gba àwọn ọmọ Yorùbá. Àwọn kan á dìde nílẹ̀ Ìgbò, nílẹ̀ Haúsá, ní Niger Delta, oníkálukú á ṣe bẹ́ẹ̀. Tóbi tọ́rọ̀ ń lọ yìí nísìn, ṣóò tá a ṣe lánàá, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbọ́, àwọn northern elders and leaders wọ́n ti dìde, wọ́n ti fohùn léde, wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀. Gúnmi ti sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo ṣó yẹn, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Ó lẹ́tìkẹ́ o, ó sẹ́mẹ́ńgẹ́ o, oníkálukú ti ń fohùn léde. Everybody ti rí agbésùmọ̀mí, ìjínigbé bíi lucrative business ní Nàìjíríà, òwò tó mú owó dání gangan gangan ni. Tó bá ń gbọ́, ó dùn mọ́ mi gangan. Gúnmi bọ́ta, ó sọ̀rọ̀, ó ní ẹ̀ tí ì rí nǹkankan, wọ́n ẹ̀ tí ì rí nǹkankan. Tinubu lòun ò ní san sísì fáwọn agbésùmọ̀mí ajínigbé. Gúnmi ní kò sí ní tó jọ. Tẹ́ bá wo show tí mo ṣe lánàá ní 15th of March 2024, ẹ lọ wo full video ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì follow wa, kọ́ ní ká fún yín ní kínkínní ń bẹ̀ ni. Bàbá Gúnmi lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, Sheikh Gumi, an Islamic cleric living in Kaduna. Inú tí ń bí ẹ òpònú àti dárúkọ Islamic cleric nísìn, ó bú ṣìláàmù ló máa sọ. Wàá mọ̀ pé ọ̀rọ̀ bú ṣìláàmù kọ́ ni tó wà ńlẹ̀. Wo ohun tí Gumi gbé jáde, aṣeṣó yẹn láàárọ̀ àná, wo ohun tó sọ lọ́sàn-án. Nítorí Tinubu sọ pé òun ò ní san sísì, ó ní kọ́bọ̀, ó ní ọ̀níní, Tinubu lòun ò ní san. Wo ohun tí Gumi gbé jáde, ọ̀rọ̀ tí Gumi sọ ni. Ó lẹ́ẹ̀ tí rí nǹkan kan. Ó ní terrorist attack tẹ̀rí ń jọ̀wọ́, ó ní just a tip of iceberg, which means pé ẹ tí rí nǹkan kan o. Ó ní kínkínní lẹ́rí. Ó ní tó ń bọ̀, ó ló máa yà yín lẹ́nu. Ṣé bó ló ń kà lẹ́gbẹ̀ẹ́ mi, àbí èmi mo gbèjà, èmi mo sọ ni? Ó lẹ́ẹ̀ tí rí nothing. Ó ní negotiate with bandits or no peace. Kò ní sí ìrọ̀rùn nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà. Adé ń sọ fún yín pé ẹ jẹ́ ajáwọ́ lápọ̀n tí ó yọ, ká gbómi ńlá kaná, ká gba Yorùbá nation, ká dá dúró. Ẹni rọ ẹ̀ ń bú wa tó ti ń já yín. Tinubu ẹ̀hún, àwọn northern elders and leaders náà sì, àwọn náà ti wá sọ̀rọ̀, wọ́n ti fọ̀rọ̀ léde. Wọ́n ní ibi tọ́rọ̀ ń bá wọ́n ní Tinubu, wọ́n ní kí ló dé àwọn olódò dẹ̀, wọ́n ní kí ló dé, wọ́n ní gbéṣẹ́ yìí fún ti Gúnmi, Gúnmi ló lè ṣe é, Gúnmi ló lè ṣe é, Gúnmi ló lè ṣe é. Wọ́n ní gbéṣẹ́ yìí fún ti Gúnmi, wọ́n lóun the only person tó lè ṣe é tí ìrọ̀rùn fi lè bá Nàìjíríà. Wọ́n ní gbéṣẹ́ fún àwọn agbésùnmọ̀mí làwọn fẹ́ gba 40 trillion. Wọ́n ní ẹ̀ náà kó gbá kó díjà. Wọ́n ní federal government, àwọn agbésùnmọ̀mí, wọ́n ní ẹ fọkàn balẹ̀, àwọn agbésùnmọ̀mí dáyé lé ní, wọ́n dáyé lé ní ẹ̀ lè náà. Wọ́n ní kìíní lérí, kìíní lérí, ìpàdé dorí bẹ́ẹ̀dì, ìpàdé dorí bẹ́ẹ̀dì. Ah, lórí tí ó ta ṣe lánàá, fẹ́yìn tẹ́ ẹ̀ tí follow wa, àwọn northern elders and leaders wọ́n ti jáde o. Yorùbá Wuyì, a ní ẹ subscribe sí YouTube channel wa kí lè máa gbádùn bá ṣe bá ń sọ. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fèsì. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹ lọ wò lórí péjì Yorùbá Wuyì. Àná 15th of March 2024 ni mo ṣe, níbi tí bàbá Tinubu ti sọ pé òun ò ní san kọ́bọ̀. Ó ní mi ò ní san ṣíṣì, ó lọ́mọ olódò dẹ lèmi, mi ò ní san ọ̀níní tàbí èpìnì fún anybody. Ó ní kí àwọn ọmọ ológun kí wọ́n wọ igbó, iṣẹ́ wọn ni kí wọ́n mú ṣe lókùnkúndùn. Ẹ̀yin tẹ́ tẹ̀lé wa tẹ́lẹ̀, ẹ já fún yín díẹ̀ ohun tó bí wàhálà yìí délẹ̀. Àwọn agbésùmọ̀mí ajínigbé wọ́n wọ school ìjọba, wọ́n kó àwọn ọmọ 287 pẹ̀lú àwọn teachers wọn. Wọ́n kúrò ní Kaduna níbẹ̀, wọ́n lọ sí Borno, wọ́n lọ tún káwọn obìnrin rẹpẹtẹ. Wọ́n lọ sí ID camp, wọ́n ká àwọn ọmọbìnrin rẹpẹtẹ àtàwọn ìyá wọn.
Gumi wá bọ́ta, ó ní kó jẹ́ káwọn negotiate. Nígbà táwọn agbésùnmọ̀mí ti sọ pé àwọn fẹ́ gba ₦40 trillion, tó bá ta gbogbo Nàìjíríà, èló ní Nàìjíríà? Wọ́n náà fẹ́ gba ₦40 trillion. Àwọn kan náà fẹ́ gba ẹ̀hún 5 billion. Ẹ ṣáà máa ṣí gbogbo ẹ̀pọ̀, iye tó bá jẹ́, mi ò lọ sí school. Tinubu wá bọ́ta, olóhùn ò ní san kọ́bọ̀. A play fídíò yẹn nínú fídíò tá a ṣe lánàá. Ẹ̀yin tẹ́ bá tì wò, ẹ lọ wò ó. Mo pàkọ́lẹ̀ ní Tinubu yarí, àwọn Amẹ́ríkà ló làwọn fẹ́ dá sí i lórí ọ̀rọ̀ tó wá ń wà nílẹ̀ yìí nísìn, tí Tinubu sọ, tí agbọ́n ń sẹ́, tí kàmùdù ń sẹ́, tójú olóko ní kàńtàkàńtà yìí. Tinubu lòun ò ní san sísì, káwọn ọmọ ológun wọnú igbó kán lọ káwọn ọmọ tó ń gbà jáde. Àwọn agbésùmọ̀mí láwọn ò ní kó wọn lẹ̀ àfi tí Nàìjíríà bá san ₦40 trillion. Trillion, ẹ gbọ́ mi dáadáa, kì í ṣe bílíọ̀nù, tírílíọ̀nù náà sọ. Gumi wa ní jẹ́ ká jọ dúnàádúrà. Ìjọba a ṣe show yẹn ní àárọ̀ tí àwọn èèyàn dẹ̀ pé wọlé dáadáa pé kọ́bọ̀ ìjọba ò gbọ́dọ̀ fún wọn. Nígbà tó máa fi dọ̀rọ̀lẹ́, ẹ wọ ẹgbẹ́ mi, ẹ gbójú ayọ̀ sókè. Ẹ Gumi nìyẹn. Ó ní recent terrorist attack is a tip of iceberg unless Nigerian government negotiate with bandits. Sheikh Gumi ló sọ bẹ́ẹ̀. Ó ní àwọn terrorist attack tẹ̀ ń rí yẹn, ó ní tip of iceberg ni, àti pé wọ́n ẹ̀ tí ì rí nǹkan kan, wọ́n ẹ̀ rí nǹkan kan gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó ní ẹ̀ tí ì rí nǹkan kan. Bàtà ṣe show yẹn láàárọ̀ báyìí, ó dìrọ̀ lẹ́ báyìí, ó bọ́ ta ni. Ó lẹ́ẹ̀ tí ì rí nada. Ó ní Nàìjíríà, ó lẹ́ẹ̀ tí ì rí nǹkan kan lẹ́nu ọmọ èèyàn pé terrorist attack tẹ́ rí, ó lẹ́ẹ̀ tí ì rí. Ó ní ẹ máa lọ gbáradì. Ó ní mẹ̀lẹ́ rí, ẹ̀ tí rí mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Ó ní Ìbàdàn lẹ́sìn rí, ẹ̀ tí rí láyípo. Ó ní Nàìjíríà máa rí láyípo àyàfi tí Nigerian government tí wọ́n bá ready láti dúnàádúrà, láti negotiate. Òun negotiator ẹ̀wọ̀n aláròbọ̀. Ó ní iye tó sọ pé àwọn fẹ́ gbà yẹn, lọ́dọ̀ kọ́ ni kí Nigeria government fún wọn, ṣùgbọ́n Nigerian government lè ná. Àwọn àgbààgbà ilẹ̀ Haúsá náà ti wá sọ̀rọ̀ báyìí. Kẹ́ tó gbọ́n tí wọ́n sọ, kí lẹ̀yin rí sí tí Gumi sọ wípé kí Nigerian government kí wọ́n ná? Èló ni kí wọ́n ná sí jàre? Ẹ bá wa kọ sí comment section iye tẹ́yìn bá rò pé yẹ kí wọ́n ná sí látòrí 40 trillion. À ń sọ fún yín pé Nàìjíríà ò lọ́bì kankan. Nàìjíríà is done. Kó ní kálukú máa lọ́n lọ tiẹ̀. Ẹ ń bú wa. Bàbá Gumi ní ká sọ fún yín o, ó lẹ́ẹ̀ tí rí nǹkan kan o. Ó lójú everybody máa bó. Now, àwọn northern elders and leaders, wọ́n ti wá bọ́ta, àwọn náà ti fohùn léde báyìí nísìsiyìí pé Tinubu, Tinubu, Tinubu ọmọ lódòdó, wọ́n ní kò jọ. Wọ́n ní gbéṣẹ́ yìí fún Gumi. Wọ́n ní Gumi ló lè ṣe é. Wọ́n ní tí ò bá sí Gumi, kò sí Nàìjíríà. Wọ́n ní Gumi ló mọ ìbú àtòrò àwọn ajínigbé. Wọ́n ní olúgbòhùn wọn, ọwọ́ Gumi ló wà. Remote control tí wọ́n fi ń control wọn, wọ́n ní Gumi ló ní lọ́wọ́. Wọ́n ní Gumi nìkan ló lè bá wọn sọ tí wọ́n lè gbọ́, tí wọ́n lè gbà. Wọ́n ní ẹ bá wọn sọ̀rọ̀ nítùbínùbí, ẹ bèrè iye tí wọ́n fẹ́. Wọ́n ti ní 40 trillion làwọn fẹ́. Wọ́n ní ẹ pé Gumi kó bá yín ná. Ẹ sọ iye tẹ́ ẹ fẹ́ ná sí, torí Gumi ló ti ń sọ fún yín pé ẹ tí ì rí nǹkan kan yìí o. Ẹ wo, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Ẹ wò lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí ni. "Allow Gumi negotiate with bandits, NEF begs Tinubu." Ṣe gbọ́? Òun lẹ́ ń pò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. "Allow Gumi to negotiate with the bandits." Ẹ jẹ́ ká fún yín o. The Northern Elders Forum has supported plan by Kaduna-based Muslim cleric. Wọ́n ní àwọn gbogbo àgbààgbà ilẹ̀ Haúsá pátá, wọ́n ti support o. Wọ́n láwọn fara mọ́. Wọ́n ní kí Tinubu kó jọ, kó gba Islamic cleric yìí, olórí àwọn Islam ní Kaduna. Mi ìmọ̀ tó ti rí Islam tiẹ̀ o. I don't know. I am not a Muslim, so I don't know if that is the way Islam is being practiced now.
Because I know then pé bí wọ́n ṣe ń practice Islam kọ́ lélẹ̀. Ṣùgbọ́n wọ́n ní the Islamic cleric tó the Muslim cleric, because ó sọ ẹ́ tẹ́lẹ̀ pé ó wà Islamic káwọn negotiate. Ẹ tẹ́ bá jẹ́ àáfà tẹ́ ń wo fídíò yìí, ìfọlọ́run bá bẹ̀yìn, ẹ má wà bias, ẹ kàn bá kọ sí comment section. Ó ló wà Islamic káwọn negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Inú verse tó bá wà nínú Quran pé kàn ṣe, ẹ lè bá wa kọ sí comment section. Tí ò bá dẹ̀ sí náà, ẹ bá wa kọ sí comment section. Eléyìí ojú ọ̀rọ̀ ó bú ṣìláàmù, ó bú ṣìláàmù kọ́ lélẹ̀. Ohun tó ń bọ̀ wá bá wa ńlẹ̀ Yorùbá tí a bá tètè dìde, òun ni tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ ṣìláàmù kọ́ ni. Ó ló wà Islamic. Ìwọ tó bá ṣe ń tẹ̀lé mi, lọ wò lórí page mi. I posted it where he said it's Islamic láti negotiate pẹ̀lú wọn. Ó dẹ̀ ń sọ fún wa nísìnyí pé ìtàn ọ̀rá rí yẹn, ó lẹ́ wọ́n ń bọ́mọ ṣeré ni. Ó ní tó bá dójú ẹ̀ tán, ó ní fúnra yín lẹ máa bẹ̀ wọ́n, kó wọn bá yín bẹ̀ wọ́n, òun lè má dá yín lóhùn gan nígbà yẹn. Ó ní negotiate with bandits or no peace. Èmi kọ́ ni mo sọ, ṣé bí ẹ̀ ń wò ó. Ó ní negotiate with bandits or no peace. Gúnmi ló sọ o, kì í ṣe mi. Ẹ má wulẹ̀ bínú sí mi. So the Northern Elders Forum has supported plan by Kaduna-based Islamic cleric Sheikh Ahmad Gumi to engage in dialogue with bandits who abducted about 287 school children from Kuriga Government Secondary School and LA Primary School in the Chikun Local Government Area of Kaduna State. Òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. He stated that Gumi may be able to secure their release and prevent future abduction. Gumi may, wọn ò ní Gumi will be able. Torí mi ò gbóyìnbó dáadáa, ó dà pé mi ò lọ sí school. So ẹ tẹ́ bá jẹ́ professor, ẹ bá mi wò ó. Wọ́n ní it stated that Gumi may be able, may, ẹ bá mi sákò ẹ, may be able, not will be able. Kí ni ìyẹn túmọ̀ sí fún yín? After negotiation, he may be able. Fún òpùrùn tó bí tèmi àti yín tẹ́ ẹ̀ gbóyìnbó tí wọ́n sọ ni pé tó wá ní "I may do it", mo lè, bóyá mo lè ṣe, as in I may, Gumi may be able, bóyá ó lè gba àwọn ọmọ yẹn, secure their release and prevent future abduction. So there's no certainty wípé àwọn ò tún ní jí ẹlòmíì gbé. Maybe that is why they use may. Wọ́n tó ẹ pọ́n sọ pé we prevent now and tó kọ́kàn balẹ̀ kọ́ ṣe dúnàádúrà. Olóko àtàláròbọ̀, àwọn olóko ti kó ẹ̀fọ́ àtewédú dé, aláròbọ̀ fẹ́ bá wọn ná. Can you imagine that? All right, ẹni tó bá jẹ́ professors, ẹ bá wa, ẹni tó bá tún kàwé, learned people on my page, please, what is the difference between may and will? Insecurity has continued to increase in the northern region, particularly in Kaduna and Borno State in recent times. Ọmọ Yorùbá, ṣe gbọ́, wọ́n ní insecurity ó increase sí ní northern region, especially the Kaduna State. Are we waiting? Are we waiting? Kí n tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń ṣẹlẹ̀ ní Yorùbá díẹ̀díẹ̀ o, ṣáà ń dúró de kó wá ṣẹlẹ̀ púpọ̀ ni. In less than 24 hours, insurgents abducted 200 internal displaced women in Borno and 287 pupils and teachers from the two schools in Kaduna. Àwọn tí wọ́n wà ní IDP camp. Èèyàn wà ẹ̀dẹ̀ ní kò sógun Nàìjíríà and there's IDP, internal displaced, àbí kí ló máa ń pè wọ́n, camp, IDP. Ẹ̀dẹ̀ ní kò sí ogun ní Nàìjíríà. IDP, is it not internally displaced people in their country, in a place they call their own country, láti ní IDP camp? Ojú everybody máa bó Ọlọ́run. But let's think about it. Kí tó máa ka àwọn comment tí àwọn èèyàn kọ, because ní àárín one hour, comment lọ rẹpẹtẹ ni tí àwọn èèyàn ń kọ. We need to see your own comment lórí show yìí náà.
Because bí Punch ṣe gbé jáde báyìí ní comment ó flow báyìí ni. Let's see your own comment. Kí n tó wá ka comment yẹn jáde, mo fẹ́ béèrè lọ́wọ́ yín: ṣé tí wọ́n bá continue láti máa negotiate báyìí tó pé wọ́n ń jí èèyàn gbé, ṣé other region náà wọn ò ní sọ kíní ìdí lucrative business? No, it's a lucrative business in Nigeria, but sáwọn àwọn other region bíi Yorùbá region, Igbo region, ṣáwọn náà ò ní sọ òwò agbésùnmọ̀mí ìdí òwò gidi? Ṣó ní kálukú ò ní dájí ni gbé báyìí? Ẹni tó bá wá jí gbé yìí, tó bá mórí bọ́, tó bá yè, tí ìjọba bá sanwó ẹ̀, ìyẹn mórí bọ́, tí wọ́n bá tì pa kíjọba tó sanwó. Yìí tí ò bá wá mórí bọ́, àwo lọ nìyẹn. Ṣé oníkálukú ò ní fi iṣẹ́ tí wọ́n ń ṣe é lẹ̀, káwọn náà lọ wá negotiator bí Gumi? Now, the northern leaders and elders have negotiator, which is Sheikh Gumi, an Islamic cleric based in Kaduna. Ṣé tó bá yá sí, àwọn agbésùmọ̀mí ò ní dìde nílẹ̀ Ìgbò náà, káwọn náà wá negotiator tiwọn tá máa negotiate pẹ̀lú àwọn èèyàn àbí pẹ̀lú ìjọba? Ṣé nílẹ̀ Yorùbá náà, ṣáwọn náà ò ní wá negotiator tá máa negotiate pẹ̀lú ìjọba, pẹ̀lú àwọn náà? Náà tó bá ti wá ń lọ bẹ́ẹ̀, owó wo ló máa fi máa negotiate jàre? Ẹni pé àwọn owó tó yẹ kí wọ́n fi kọ́ school fún àwọn ọmọ yín, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi negotiate. Mo wá fẹ́ kẹ́ mọ̀ o, èèyàn bá kó owó sínú gbogbo ilé yìí, tó bá ti ń jáde láì ṣe pé ó lọ ṣe business, ó mú nǹkan kan wọlé, owó yẹn padà tán jọ kan. Ọ̀rọ̀ àwọn aróòkè ọya yìí, kí lẹ̀yin rí sí? Kí lẹ rò sí tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú àwọn aróòkè ọya pẹ̀lú ìjọba? Ṣé lèyí normal ní ìlú tó lọ́ba tó níjòyè? Ẹ jẹ́ ká comment àwọn èèyàn. Ẹ bá wa fi comment tìyín náà, ẹ bá wa fi sílẹ̀. Now, ẹnìkan sọ wípé Northerners are the problem of this country. Ṣé lóòótọ́ ni wípé àwọn aróòkè ọya, àwọn gangan ní àgbákò ìdààmú tó ń kojú Nàìjíríà? Ṣé lóòótọ́ ni? I don't know. Another person sọ pé the people being killed are your people, yet you want permission to talk to their killers. This is serious. Àwọn tí wọ́n ń jí gbé, àwọn tí wọ́n ń pa, àwọn èèyàn yín ni wọ́n, yet ẹ lẹ́ fẹ́ negotiate pẹ̀lú àwọn tí wọ́n ń pa àwọn èèyàn yín. Ó ní this is serious. Ṣé ó serious lóòótọ́ àbí kò serious? Ẹ bá wa kọ sí comment section. Now, somebody said this is another indication that all the mass kidnapping happening in the Islamic northern Nigeria are sponsored by the northern group of massive looting. Wípé gbogbo àwọn ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní Islamic State ní northern Nigeria, ó dàbí ẹni wípé àwọn kan ni wọ́n wà lẹ́yìn ẹ̀ láti máa fi loot owó, láti máa fi fún Nàìjíríà gbẹ, láti máa fi kó owó Nàìjíríà. Ṣé lóòótọ́ ni? Ẹ bá wa kọ sí comment section. Àwọn comment tá à ń kà fún yìí, yìí tẹ́ ẹ bá rí pé òótọ́, ẹ bá wa sọ pé èyí tẹ́lẹ̀ sọ báyìí báyìí pé báyìí ni òótọ́ ni. Òyì tó bá jẹ́rọ́ náà, tẹ́ ẹ bá gbàgbọ́, ẹ bá wa sọ pé irọ́ leléyìí pa. Now, they plan together, display some drama as a kidnapping, and everyone goes back to their families which they pursue media negotiation. Ẹnìkan náà sọ fẹ́yìn tẹ́ bá wo show mi tí mo sọ lánàá, ẹnìkan náà ní àwọn méjì náà sọ, wọ́n ní plan ni wọ́n náà máa plan pé wọ́n jí àwọn èèyàn gbé láti fi gba owó lọ́wọ́ ìjọba, láti fi fún ọmú Nàìjíríà. Wọ́n ti fún ọmú Nàìjíríà, ọmú Nàìjíríà ti gbẹ, kò sí nǹkan. Àyà Nàìjíríà gan ti ń pẹlẹbẹ báyìí, kò sí nǹkan kan mọ́, oníkálukú kàn kó tiẹ̀ ni. Nígbà táwọn méjì yẹn sọ̀rọ̀, èmi ní ṣé lóòótọ́ ni ṣá? Because mo rántí Leah Sharibu tí wọ́n gbé látijọ́ yìí, ìyá ẹ̀ sì ń sunkún dọ̀là, tí wọ́n gbé láyé Jonathan, ó dẹ̀ ń bímọ sí àkàtà wọn. So ó jẹ́ kí n wà confused bóyá irọ́ ni, bóyá òótọ́ ni. Àdẹ̀tí àwọn tó pé wọ́n gé lórí, wọ́n bẹ́ lọ́rùn, wọ́n ṣe gbogbo ẹ̀ in the name of pé wọ́n jí wọn gbé.
Ṣé wọ́n sacrifice àwọn kan? Ṣé wọ́n kàn ń pa àwọn kan fún nǹkan kan àbí nǹkan kan, àbí kí ẹ̀rù lè bá ìjọba ni? Tinubu ló ṣojú koko yìí. Ó ń tọ́lọ́mọ kan ló ṣòro, ó ní koko lòún ṣojú. Ẹ lọ wo ìyá rẹ̀ mi, Tinubu náà ti sọ̀rọ̀. Ẹ lọ wo show tí mo ṣe lánàá, a lè máa repeat show. Ẹ subscribe sí YouTube channel Yorùbáwùyí, ẹ tẹ tán ẹ notification bell yín kalẹ̀. Tá bá ti mú wá, ẹ máa máa rí. Ah, Ọlọ́run ṣàánú fún wa. The North keep dragging Nigerian back in everything with their Islamic extremist belief. Wọ́n láwọn àwọn ará òkè ọya, wọ́n ń fa Nàìjíríà sẹ́yìn pẹ̀lú belief ẹ̀sìn Islam wọn tí wọ́n ní, with their extremist belief of in Islam. Hey, wàhálà dé o, èbó pọ̀ o. Tinubu, I know that you are corrupt criminal, but the only thing that will make you a hero is to restructure Nigeria immediately and let all region go to their part. Ẹni ló mọ̀ pé criminal ni bàbá Tinubu o. Ó ló mọ̀ pé èmi kọ́ ni mo sọ o. Ó ní but the only thing tó lè mú Tinubu jẹ́ hero ni pé kó restructure Nigeria. Ẹ jọ, ṣé restructuring máa bá? Ṣé restructuring ṣì kàn? Ẹ bá wa kọ sí comment section. Now somebody is here. We don't want restructuring. All we want is Yoruba nation. Nobody should try to live in the same country with all these animals, àwọn apààyàn. Is it right? He or she? Àwọn ní àwọn ò fẹ́ restructuring kankan. Wọ́n dẹ́ni tó sọ restructuring lésì. Wọ́n ní táwọn fẹ́ ni wípé Nàìjíríà kó kán pín, kó ní kálukú lọ́ ń lò ẹ̀. Ìtẹ́ bá ti mọ̀ pé ó jẹ́ true ńbẹ̀, ẹ má bá wa kọ́. Then another person: the people I pity the most in all of this are soldiers from Yoruba land who go to fight for the North. You claim you are fighting for your father's land, but you cannot contest for position or claim to be an indigenous person in the North. If you die fighting for Nigeria, you die as a fool, fighting for something that's nothing to do with you. I hope you wake up before it's too late. Wọ́n ní àwọn táwọn káàánú jù, ó ní àwọn Yorùbá soldiers tí wọ́n lọ ń jà, àwọn ọmọ ológun, àwọn sójà Yorùbá, àwọn army Yorùbá, ọmọ Yorùbá tí wọ́n lọ ń jà, tí wọ́n láwọn ń jà fún àwọn North. As we all know, they cannot even you cannot even contest for anything in Nigeria láì gba approval lọ́wọ́ àwọn North. Yes, táwọn ará òkè Ọ̀yọ́ bá fọwọ́ sí Tinubu, tó máa wọlé? Wàhálà ti dàbí crayfish o. Yìí tẹ́ bá mọ̀ pé ó jẹ́rọ́ àti yìí tó jó òótọ́, ẹ bá wa kọ sí comment section. Another person come out. Ó ní anybody wey talk about negotiating should be arrested because dem get hand for inside or dem know about it. Àwọn ní anybody tó bá ti sọ̀rọ̀ nípa negotiation, ó ní must be arrested. Is either kẹ́ni yẹn mọ̀ nípa ẹ̀, àbí kẹ́ni yẹn jẹ́ game master tó wà nínú ìṣàn yẹn gangan, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, kẹ́ni yẹn mọ̀ nípa ẹ̀, àbí kó jẹ́ pé àwọn ara wọn. Ọ̀rọ̀ pọ̀ o. Àṣẹ ní tẹ́ bá ti ń bá wa ṣe, tẹ́ bá ti ń wo show wa, ẹ máa fi comment sí comment section. A máa máa kọ́ ọgbọ́n. Comment section kan ni mo ti ń kàwé lè jáde fún yín. Ẹ̀yin náà comment, we never can tell ẹni tó máa wo show yìí. Ẹ bá wa share, ẹ subscribe sí YouTube channel wa. Àdé ń sọ fún yín náà, èyí tẹ́ bá ti tó PR Organic, tẹ́ fẹ́ máa dán, tẹ́ fẹ́ máa shine láì lo makeup, tẹ́ fẹ́ máa jáde, ẹ̀wọ̀ ọwọ́ àtọrùn àti gbogbo ẹ̀, tó pé ẹ máa ṣáà shine ni, ẹ kàn sí PR Organic lórí +23481561585, +2348156158550. Ẹ pè wọ́n, ẹ ní àtọ̀dọ̀ Yorùbáwùyí lẹ ti wá, wọ́n á fún yín ní discount. Ẹ̀yin tẹ́ ẹ bá tí wàá download Tap Tap Send, ẹ fẹ́ send owó sí Nàìjíríà, ẹ sì wá ń wá èèyàn, ẹ jọ ṣe lè bá mi send owó, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Yorùbáwùyí, ìrọ̀rùn ti dé. Ẹ download Tap Tap Send.
TAPTAPSEND. Tẹ́ bá ti download ẹ̀, ẹ ń gbọ́ mi, ẹ fi orúkọ mi sí, ẹ má lo Yorùbá Wuyì o. Abíọ́lá ní kẹ́ lò, Abíọ́lá TTS. That's Abíọ́lá Tap Tap Send. Ẹ kọ́ máa kọ Abíọ́lá TTS. Ẹ kọ́ pọ̀, tẹ́ bá lè kọ́ pọ̀, ẹ kọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ bá kọ́kọ́ send, kódà kẹ́ send dọ́là 1 ní kẹ́ send. À ń ṣe dọ́là, à ń ṣe euro, à ń ṣe pounds, à ń ṣe yẹ́mẹ̀. Ẹni owó tẹ́ bá kọ́ send, tẹ́ bá ti fi orúkọ mi sí, Abíọ́lá TTS, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́. Kò bá jẹ́ pound lẹ́sẹ̀, kò bá jẹ́ yẹ́mẹ̀, kò bá jẹ́ euro, kò sí gbogbo àwọn àti London lẹ́wà ìwà wọn tí wọ́n bá yín send owó. Ẹ má jẹ́ n bá yín jà o, ẹ má jẹ́ kí n bá yín jà o. Ẹ lọ download ẹ, kẹ́ ẹ tán wò. Tó máa wá tẹ́ bá send ọ̀níní gan, tí wọ́n bá fún pẹ́ forúkọ mi sí, ẹ pè mí lórí nọ́mbà mi, màá gbé. Ẹ jẹ́ ká síwájú. Somebody said office one open again, new appointment, minister of negotiation. Eléyìí ló pa mí lẹ́rìn jù. Mi mọ̀ bí ó pẹ̀yìn náà lẹ́rìn, torí ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn ni. Tọ́rọ̀ bá ti jẹkún lọ, ẹ̀rín lèèyàn máa fi rin. Ẹni sọ pé ọ́fíìsì ó ní another appointment ti jáde báyìí, minister of negotiation. Ha ha, ó ṣòkì o, nílùú tó lọ́ba tó níjòyè, minister of negotiation with bandits and government. Ó pa mí lẹ́rìn, ó funny, ó pa mí ní ẹ̀rín. Ẹnìkan ní this guy need to be examined. Wọ́n gbọ́dọ̀ yẹ bọ̀bọ́ yìí wò. Bọ̀bọ́ kọ́ máa ní o. Wọ́n ní Gumi pé wọ́n ní láti yẹ̀ wò, he need to be examined. Bó ṣe máa wá yẹ̀ wò ni kò yé mi, bóyá kàn yẹ̀ wò nípa ọpọlọ àbí kàn yẹ̀ wò pé n tó ń ṣe yìí. Nítẹ̀yìn bá rẹ̀, bá mi kọ sí comment section. Ẹnìkan ní wicked people for country when money no dey. Ṣówó sí Nàìjíríà? Ẹ má jẹ́ àtànra wa, àǹtí. Owó wà Nàìjíríà. Ọlọ́run, owó burúkú wà Nàìjíríà. Má jẹ́ àtànra wa. Ẹnìkan wá béèrè ìbéèrè kan, ó ní how do he know the kidnappers? Báwo ló ṣe mọ àwọn kidnappers yẹn? Then somebody said he is their partner. He has been in negotiation and working with them for years. He has their phone number. Call at any time and do business with them. Ẹnìkan ní báwo ni Gumi ṣe mọ̀ wọ́n, àwọn agbésùnmọ̀mí ajínigbé, báwo ni Gumi ṣe mọ̀ wọ́n? Ẹnìkan wá fún lésì pé he is their partner, he is their negotiator. Bọ́n kọ́ṣá ẹ̀ka ẹnìyẹn ní pé agbésùnmọ̀mí àti Gumi ìkọ̀ọ̀kan náà jọ ni wọ́n. Ipò negotiate pẹ̀lú wọn ni, ó dẹ̀ ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn for years. Ṣé ẹ rántí pé ohun tí Sunday Igboho òòṣà, Ọlọ́run bá wa kẹ́ òòṣà, má kánjú pa fún wa. Ṣé ẹ rántí pé ohun tí Gumi ń ṣe ní North yìí, òun ni Sẹ́ríkì Gàngán ń ṣe, tí wọ́n jí ọmọ Aṣígàngán, kábíyèsí Aṣígàngán, tí wọ́n gbé ọmọ ọba, odidi ọmọ ọba nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé Sẹ́ríkì Gàngán ni wọ́n lọ bá sọ̀rọ̀ tó fi gba 6 million. Òun ló lọ negotiate pẹ̀lú wọn. Wọ́n gbé ọmọ ọba nílùú ọba, àlejò ló wá lọ negotiate. Tí ó bá sọ lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣàní, bóyá Sẹ́ríkì Gàngán gan, bóyá Sálù, bóyá ti di Gúnmi sí wa nílẹ̀ Yorùbá. Sunday Ìgbòho yìí làwọn kan ń gé jẹ o. Ọlọ́run á san yín lẹ́san, Ọlọ́run á san yín lẹ́san, torí tí Sẹ́ríkì Gàngán bá ní phone number wọn, bí ẹni sọ pé Gúnmi ní phone number àwọn ajínigbé ni, how did they contact themselves? Báwo ni wọ́n ṣe ń bára wọn sọ̀rọ̀? Well, we have seen these different pictures, different videos during Buhari regime tí Gumi tó bá wọn ya fọ́tò, even with Nigeria soldiers. Kábíyèsí Ọlọ́run. Ẹnìkan ní wait o, when they allow him negotiate and pay huge billions, then the bandits will go to another and they kidnap again. Then federal government will call Gumi again to negotiate again. What are the Northern Elders Forum doing to stop banditry? Oníkálukú kan gbé ọpọlọ kalẹ̀ ni. Ẹ̀gbọ́n tẹ́ni yìí sọ, ó ní tó bá tí wọ́n ní wait o, ẹ dúró náà o.
When they allow him to negotiate and pay huge billions, tó bá allow ẹ̀ láti negotiate pẹ̀lú wọn, tí federal government san billions of naira, wọ́n gba billions sà, ṣé sà níyàn àbí mà? Wọ́n gba billions sà, trillion náà làwọn fẹ́, 40 trillion. So when they allow him to negotiate and pay huge trillions, I'm trying to correct to billions lẹ́nu yẹn kọ̀ mí kàn pé ní three, mo kàn correct onítọ̀hún ni. Then the bandit will go at to another and kidnap again. So àwọn agbésùnmọ̀mí, wọ́n á tún lọ síbòmíì, wọ́n á tún lọ jí àwọn èèyàn gbé, wọ́n á tún kó wọn níbẹ̀ and kidnap again. Then federal government will call Gumi again. Tó bá tún jáwé èèyàn gbé, federal government á tún pe Gumi again to negotiate, and again wọ́n á tún negotiate, wọ́n á tún sanwó. What are the Northern Elders Forum doing to stop banditry? Ìbéèrè lálẹ́ ni ìbéèrè yìí o. What are they doing to stop this thing? Yet they want federal government to comply, láti gbà láti bá Gumi sọ̀rọ̀ pé já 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 bá wọn sọ̀rọ̀, bóyá 40 trillion, bóyá wọn padà ná sí bóyá bíi 30 àbí 35, bóyá lè ná sí bóyá bíi 10 billion. Wọ́n lè à tó yẹ pé èèyàn tí wọ́n ni, onítìjú wọn ni, bóyá wọ́n lè ná kó dínwó. Ẹ̀yin tẹ́ ẹ wo show yìí nísìnyí, please, what did you say about this? Kí lẹ rí sí show yìí? Àwọn kan ní kí wọ́n kàn lọ gbé Gumi, wọ́n ló mọ̀ nípa ẹ̀. Ṣé kí wọ́n gbé Gumi ṣá? Tó máa gbé Gumi, ta ló máa gbé Gumi? Ajá tí ó lẹ́ni lẹ́yìn ló máa ń pọ̀ bọ̀, èyí tí ò lẹ́ni lẹ́yìn ó máa háàdì fún láti pa èkó ló pàápàá. Bẹ́ẹ̀ ni Sunday Igboho ṣó sọ ohun tó sọ tó báyìí tí Buhari fi ní kan lọ pa. Ipa abẹ́rẹ́ lókun ń tọ̀. Ṣe rò pé máa yí sí fún federal government? Bàbá Tinubu, ọmọ tiwa, olódò ọdẹ, ẹnìkan tiẹ̀ pé ní ọmọ olódò ọdẹ àbí kílẹ̀ ẹnìkan pé lórí show wa lánàá. That show was very fun. If you have not watched it, please go and watch it. Fun pọ̀ ń bẹ̀ gan. People were just orí, everybody kàn ń gbóná tó pè wọlé lánàá. Àwọn Yorùbá rí wọn kàn ń gbóná ni. Now let's ask ourselves some questions. Ṣé Tinubu máa lè gbé Gumi ṣá? Ẹni pé tí Tinubu tí ó bá lè gbé Gumi, ẹ pé mò ń ká lòlò, ẹ máa bá mi fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe, mo dẹ̀ máa ń sáré sọ̀rọ̀ lè ṣe kí n waste data yẹn, lè pé ṣó mi wá sọ gógógógó, ó máa tètè tán. So if Tinubu tó bá lè gbé Gumi, kí ló dé tí ò lè gbé Gumi? Tó bá máa gbé Gumi, ṣé àwọn Northern Elders and Leaders, àwọn NEF yìí, Northern Elders Forum yìí, ṣé wọ́n máa allow Tinubu kó gbé Gumi? Ṣé Gumi fẹ́ lọ sẹ́lẹ̀? Ṣé Tinubu fẹ́ lọ sẹ́lẹ̀ kejì ni? Is Tinubu trying to protect his second term or what? Why tí Tinubu ní lè gbé Gumi? Tó bá máa gbé Gumi, ṣé máa release Gumi? Because ó ti fẹ́ the fight of the billionaire now, or fight of the politicians. Lẹ́yìn yẹn, ṣé àwọn region tó kù, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Benue, ilẹ̀ kí lórúkọ ẹ̀, kí ló kọ àwọn people yìí, àwọn Niger Delta, ṣó ní kálukú tí wọ́n ti rí kíní bí lucrative business báyìí? Ṣé kò ní jẹ́ pé jọ̀kanjọ̀kan every region, àwọn Ìgbò wọ́n kàn kó gbà tó wà nílùú wọn, wọ́n máa kó federal government. Àwọn ilẹ̀ Haúsá, àwọn náà kó gbà tó bá wà nílùú wọn, wọ́n máa kó federal government. Ṣé kìí ṣe pé àwọn ọmọ Yorùbá náà, wọ́n kàn mú net, wọ́n kàn sọ kalẹ̀, wọ́n dẹ̀ fi kó gbà tó wà nílùú wọn náà, wọ́n máa kó federal government? Gbogbo èèyàn pátá nílẹ̀ Nàìjíríà, wọ́n wá wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àtàjínigbé, because kò right now kẹ́nìkan ní negotiator káwọn kan máa ní. And is this a country tẹ́fẹ́ ká continue? Kí lẹ rí sí ta sọ yìí? Kí lẹ wò sí? Báwo lẹ́yìn ṣe rí pé ṣe lọ sí? Ṣé Nàìjíríà lélẹ̀ of today? Then why tó ní kálukú òpin? Why tó ní kálukú òpin? I think Nigeria is too big for one person to govern. Ó tóbi jù fún èèyàn kan láti ṣàkóso ẹ̀.
You might say America is more bigger than Nigeria, but trust me, òfin Canada, òfin Texas kò mú wa ní New York. You dey play. Òfin New York kò mú wọn ní Chicago. And o ò ní rí ẹnìkan kó bọ́ta. Gbogbo àwọn wèrè tó rẹ, wọ́n máa ń pààyàn láyé Nàìjíríà náà, bóyá pààyàn Nàìjíríà náà, pààyàn lamẹ́ríkà náà. Ìwọ tó pààyàn, ti mọ̀ pé wàá ìwọ náà tó o bá kú, o máa lọ sẹ́wọ̀n, àfi tán bá mú ẹ. Àwọn tó mú nísìn tàbí wọ́n ti mú láti jọ yìí sìn, Olóyè Sunday Igboho lọ sí Sẹ́ríkì Gàngàn. Olóyè Sunday Igboho wà lẹ́yìn odi, ẹni ẹlẹ́ni òde rẹ̀ yín ó dín kò ráyè ṣòwò tiẹ̀. Yet Sẹ́ríkì Gàngàn ó rìn káàkiri. Bóyá ẹ̀ tiẹ̀ mọ̀ wípé Aṣígàngàn ti wàjà, ọba tí wọ́n sòǹjọ yẹn ṣèwọ́n tó lóye lọ síbẹ̀, tó lọ bá bàbá yẹn sọ̀rọ̀, tó ní wọ́n pọ́n wọ́n pa wọ́n ṣe pa àwọn èèyàn lọ rẹpẹtẹ tí wọ́n débẹ̀. Olóyè lọ console bàbá yẹn. Bàbá yẹn ń gbọ̀n lórí iṣẹ́ àbá yẹn, bàbá yẹn ń gbọ̀n lórí iṣẹ́ àbá yẹn. Àbálọ àbábọ̀ ẹ̀, bàbá yẹn jẹ́ Ọlọ́run nípe. To me, mo believe pé Yorùbá nation ló lè jẹ́ last solution. Bàbá Tinubu, if you want to become the hero, ẹ bá wa pín, ẹ bá wa jẹ́ ká gba Yorùbá nation. Gẹ́gẹ́ bí tẹ́nìkan sọ pé ẹran làwọn people yìí wọ́n ṣe bá gbé o. And he even threatened the government wípé igi tẹ́ rí yẹn, as of tip of iceberg ni, pé ẹ̀ tí rí nǹkan kan. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. In case you are seeing me for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá. Ah, ọmọjọmọ lọ yóò lóye tí ò pé méjì, abẹni ọmọ òṣè pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tiwa adéwájú federal government. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ follow mi lórí àwọn Facebook mi, ẹ tẹ̀lé mi lórí TikTok, Wuyi on TikTok, Yorùbáwùyí on Facebook, Yorùbáwùyí on YouTube, Ìrìnkèrindò Yorùbáwùyí on YouTube. Ẹ wo, ẹ máa gbádùn mi. Kí lẹ̀yin fẹ́? Yorùbá nation, ká remain one Nigeria, negotiation, lucrative business? Ẹ bá wa kọ sí comment section. Ẹ má gbàgbé láti tẹ thumb up yín sórí show yìí. See you on my next show. Thank you so much.